Bádé Alágbo, Bádé Alágbo Part 2. Welcome back to my YouTube channel, Yorùbá TV. Tí bá wo part 2 movie yìí, ẹ like, ẹ subscribe, kẹ́ sì drop orúkọ favorite actor àti actress in comment section. In this movie preview, a máa sọ fún yín nígbà tí part 2 máa jáde, kí ló ṣeé ṣe kó ṣẹlẹ̀ ní part 2 àti kí ni ó ṣẹlẹ̀ ní part 1 sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tí ó sọ nípa ìgbésí ayé celebrity. Bákan náà ni sinimá yìí kọ́ni ní ẹ̀kọ́ tí àwọn àgbààgbà òṣèré sì kópa nínú rẹ̀. Ibẹ̀ la ti rí Mide Martins, Tósìn Ọláníyan, Jùmọ̀kẹ́ Ọdẹ́tọ́lá, Ìtẹ̀lẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sinimá yìí sọ nípa Bádírà Alágbo, ọmọ alágbo tí ó di celebrity. Fún ẹ̀yin tí ẹ ti láǹfààní láti wo sinimá yìí, màá gbà yín níyànjú kí ẹ lọ wo sinimá yìí torí sinimá yìí kọ́ni ní ẹ̀kọ́ púpọ̀. Fún ẹ̀yin tí ẹ ti wo sinimá yìí, ẹ jẹ́ ká mọ ohun tí ẹ̀yin rí kọ́ nínú sinimá yìí ní comment section. Bákan náà, kí ẹ sọ òṣèré tí ẹ nífẹ̀ẹ́ sí jù nínú sinimá yìí fún wa ní comment section. Kí á má dé ìnà pẹ̀lú, lẹ́yìn ìgbà tí Bádírà di pé ó di celebrity tán, ó jẹ́ kó yé ọ̀rẹ́kùnrin rẹ̀ pé àwọn ò sí ní level mọ́. Bákan náà ló sọ pé ó ru àwọn mọ̀lẹ́bí rẹ̀ tí í ṣe ìyá àti àbúrò rẹ̀ kan ṣoṣo tó ní mú òun. Jẹ́ kó yé wọn pé wọ́n ń kó ẹrẹ̀ bá òun. Báyìí ni ó sì lé wọn kúrò ní ilé tó ń gbé. Sinimá yìí parí síbi tí ẹni tó sọ Bádírà di influential, tí ó ṣe okùnfà bí ó ṣe di celebrity yìí, gbà ní àmọ̀ràn tí Bádírà sì ní irọ́ pé ọ̀rọ̀ rádaràda ni ẹni yìí ń sọ. Àmọ̀ràn yìí ló fà á tí Bádírà fi ní ooru, ó ní ooru Madam Caro mú òun. Caro sì tún béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ó rí ẹni tí ó wà níwájú rẹ̀ dáadáa. Báyìí ni ó wò ní ojú tí ó sì ní, "Madam Caro, mo wojú yín, ẹ wá máa lọ." Ibí ni apá kìíní sinimá yìí parí sí. Ohun tí ó ṣeé ṣe kó ṣẹlẹ̀ ní apá kejì ni pé kí ni ó gbẹ̀yìn Bádé Alágbo pẹ̀lú ìwà ìgbéraga tí ó wọ̀ lẹ́wù yìí? Ìwà yìí ló ti jẹ́ kó lé ẹbí àti ará àti Madam Kofo, Madam Caro tí ó jẹ́ alátọ̀nà rẹ̀ débi oríire rẹ̀ yìí. Kí ni ẹ̀yin gbà lérò nípa ìwà Bádírà yìí? Ǹjẹ́ kò ní padà ní ẹ̀yìn fún un? Gbogbo eléyìí ní ẹ máa retí ní apá kejì sinimá yìí. Bákan náà, ẹ máa retí apá kejì sinimá yìí ní oṣù tí ó ń bọ̀. Ó dìgbà kan náà.